Òbí ti lọ Markaz, ó lọ tẹ̀fsírì o. Ṣó wá wá tẹ̀fsírì ni?
Tó wá tẹ̀síìrì ni.
Gbogbo ẹni tó ti ń wá bí jọ́tàwẹ̀ ti bẹ̀rẹ̀, ẹrẹ́ nìkan tó ń jóbi.
Ṣé bàbá bẹ̀rẹ̀ tẹ̀sí ẹ̀rí kan tó jẹ́ Peter Obi tó jókòó bí?
Wọ́n ní Peter Obi wá Markaz, wá tẹ̀fsírì, ó wá gbọ́ tẹ̀fsírì. Problem ẹnikẹ́ni ni.
Problem ẹ̀.
Nígbàtí mi ò mọ̀ èèyàn tẹ́lẹ̀,
Nígbà tí bàbá ò mọ̀ ẹ̀ tẹ́lẹ̀,
tó dìde tó mú lóhun ń bọ̀ wá,
tó dìde tó lóhùn ń bọ̀ wá, olóṣèlú sì ni, Kì í ṣe lẹ́sìn wa.
olóṣèlú sì ni, kìí ṣe lẹ́sìn wa. Kí wá ní pé no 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 no, àwọ kọ́ máa wà bí o.
Káwá lè pé má wá bí o.
Irú èwo, irú nǹkan wo mò ń pèpèlé?
Irú ìpèpè wo nìyẹn?
Gbogbo ọ̀rọ̀ tó sọ nígbà tó jókòó tì mí, ó wà ní recorded.
Gbogbo ọ̀rọ̀ tó sọ pátá, gbogbo ẹ̀ ló wà recorded.
Ọ̀rọ̀ tí mo sọ ó wà recorded.
Ọ̀rọ̀ tí bàbá sọ ó wà recorded.
1998 tọ́básanjọ́ jáde, èmi mo lọ ṣàdúrà fún. Nígbàtí ṣe Ògún mi sì wípé kò sí kiri yóò kan ò lè jẹ president ní Nàìjíríà yìí. Bàbá ni ẹ má dá lóhùn, Kótókótó ló ń wí.
Ẹ má dá gúnmi lóhùn. Kótókòtó ló wí.
Ọ̀dà kí ni kiri mùsùlùmí tó ń jẹ́?
Mùsùlùmí tó jẹ́,
Mélòó ni wọ́n ṣe fún Islam?
Mélòó ni wọ́n ṣe fún Islam?
Níjọ́ tí Buhari wá wá, ó wá síbí.
Jọ́sí Buhari wá wá sí Mọ́ríkàsì bí,
Àwọn kan ní àwọn làwọn gbé wá. Wọ́n ní
àwọn kan láwọn làwọn gbé wá.
ìwọ ò tí jáde lè kí ó táwà tí ń lọ ṣàdúà fún wọn.
Ìwọ ò tí ìjáde lé kí ó tí àwọn bàbá wọn ti lọ ṣàdúrà fún wọn.
Ṣé wọ́n ló wá júwe mi fún Buhari?
Ìwọ lọ máa wá júwe bàbá fún Buhari.
Lè fọ́sì mi tẹ̀lé ẹni kí n dìbò fẹ́ ẹni tí mi ò fẹ́ dìbò fún.
O ò lè fọ́sì bàbá wa dìbò fẹ́ni tí wọ́n fẹ́ dìbò fún.
À ń bèèlè ẹni tí àìṣe lẹ́sìn.
À ń bèèrè ẹni tá kì í jọ ṣe lẹ́sìn.
Nínú àwẹ̀ yìí,
Inú àwẹ̀ yìí, irú ẹ̀mí tó wá ṣẹlẹ̀.
àwọn olóṣèlú,
Àwọn olóṣèlú,
Markaz ilé ẹ̀kọ́ níbí,
Markaz ilé ẹ̀kọ́ ni bí, ilé ẹ̀sìn ni,
ilé ìsìn ni, kìí ṣe ilé olóṣèlú.
Ìṣẹ̀lẹ̀ olóṣèlú.
Ẹnikẹ́ni tó bá wá ní òṣèlú,
Ẹnikẹ́ni tó bá wà nínú òṣèlú, tó bá wá nínú òṣèlú,
tó bá wá, tán jìjọ wà nú pátì kan náà,
tọ́jọ́ wà ní pátì kan náà,
àmọ́ mi ò mọ̀ pátì.
Bàbá wa ọmọ pátì.
Ẹ bá wà nínú olóṣèlú kan náà tó tẹ̀ jẹ́ mùsùlùmí, welcome ni.
Tó bá ti dé tó jẹ́ mùsùlùmí, welcome ní káàbọ̀.
O lè fọ́sì mi tẹ̀lé ẹni kí n dìbò fẹ́ ẹni tí mi ò fẹ́ dìbò fún.
O ò lè fọ́sì bàbá wa dìbò fẹ́ni tí wọ́n fẹ́ dìbò fún.
À ń bèèlè ẹni tí àìṣe lẹ́sìn.
À ń bèèrè ẹni tá kì í jọ ṣe lẹ́sìn.
Ẹni tá kìí jíjọ ṣe lẹ́sìn yẹn ó lè wá.
Ẹni tá kì í jọ ṣe lẹ́sìn yẹn ó lè wá.
Wíwá wọn,
Wíwá wọn,
àwọn tá jíjọ ń ṣe tó ń ṣe dáadáa sídìí ẹ̀sìn,
àwọn tá a jìjọ ṣe tó ṣe dáadáa sí díẹ̀ sìn,
àìjíjọ kírun,
àìjọ kírun,
wọ́n ń ṣe dáadáa sẹ́sìn.
Wọ́n ṣe dáadáa sẹ́sìn.
Ń bá dinú àwẹ̀ báyìí,
Tó bá di inú àwẹ̀ báyìí,
yóò wá, yóò pe àwọn àfà,
yóò wá, yóò pe àwọn àfáà,
yóò ha jẹnẹrétọ̀
yóò ha jẹnẹrétọ̀
sí mọ́ṣáláṣí kọ̀ọ̀kan.
sí mọ́ṣáláṣí kọ̀ọ̀kan.
Wọ́n sì ń gbà.
Wọ́n sì ń gbà á.
Ó fẹ́ mi náà jẹnẹrétọ̀, mo gbà á.
Ó fún bàbá wa náà ní jẹnẹrétọ̀, wọ́n gbà á.
Ẹ gbọ́.
Ó há jẹnẹrétọ̀ tó mọ́ṣáláṣí kọ̀ọ̀kan, wọ́n gbà á. Ó fún bàbá wa náà, wọ́n náà gbà á.
Lágége ń bí.
Lágége bí.
Yìí máa ṣe bẹ́ẹ̀ dáadáa.
Kí máa ṣe bẹ́ẹ̀ dáadáa.
Ọlọ́run ló wá mọ iye mọ́ṣáláṣí tó há jẹnẹrétọ̀ sí bẹ́ẹ̀ tí wọ́n gbà á.
Ọlọ́run wa mọ mọ́ṣáláṣí tó jẹnẹrétọ̀ sí bẹ́ẹ̀ tí wọ́n gbà á.
Kìí sì ṣẹlẹ́sìn wa.
Kì í jẹ́ iṣẹ́ lẹ́sìn wa.
APC náà ni o.
APC náà ni.
Ọgbọ́.
Olóṣèlú yẹn náà ni.
Olóṣèlú náà ni.
Olóṣèlú náà ni.
Ó wálé ní.
Wọ́n wá lè ní.
Ìgbà òun ti rí mi ti pẹ́.
Pé òun ti rí àwọn bàbá wa ti pẹ́.
Inú àwẹ̀ yìí òun sì mọ̀ pé òun ó dé bí òun ó bá mi.
Pé nínú àwẹ̀ yìí wọ́n mọ̀ pé tó bá ti dé bí òun á bá bàbá wa.
Inú èmi náà dùn láti rí ẹ.
Bàbá ní àwọn dá ló ń pè náà dùn láti rí ẹ, láti rí wọn.
Ó wá bí.
Wọ́n wá bí.
Ó lọ.
Wọ́n lọ.
Ṣáájú kó tó wá,
Ṣáájú kí wọ́n tó wá, ẹnìkan náà wá.
ẹnìkan náà wá. Kìí ṣe lẹ́sìn.
Kìí ṣe lẹ́sìn.
Kìí ṣe lẹ́sìn mi.
Kìí ṣe lẹ́sìn wa.
Mi ò mọ̀ rí.
Bàbá ò máa rí.
Kí Sheikh Adam tó kú,
Kí bàbá Sheikh Adam tó kú,
tí wọ́n ṣe Wahdatul Adiyan ní wáàsí ní tafsir.
Wọ́n ṣe wá sí ìṣọ̀kan ẹ̀sìn ní tẹ̀síìr.
Ibẹ̀ ni ta'alaw ila kalimatin sawa'in baynana wa baynakum alla ta'budu alla na'buda illa Allah wa la nushrika bihi shay'an wa la yattakhidha ba'duna ba'dan arbaban min dunillahi wa in tawallaw faqulu shahadu bi anna. Wọ́n wá, àwọn Christian wá wá.
Àwọn Christian wá wá gbà ń gbọ́ bá sí tó gbọ́ wá sí bàbá wa yìí.
Ọ̀pọ̀lọpọ̀ wá wá.
Ọ̀pọ̀lọpọ̀ wọn wá.
Ṣẹ́ni tó ń pèpè lọ síbi kìíní ẹ lọ bẹ̀.
Ẹ lọ bẹ̀.
Ẹlẹ́fẹ́ kọ́ ṣọ́ọ̀ṣì.
Ẹlẹ́fẹ́ kọ́ church.
Bàbá ní ẹ fẹ́ kọ́ ṣọ́ọ̀ṣì.
Ẹ fẹ́ kọ́ ṣọ́ọ̀ṣì.
Ẹ̀yin jọmọ́ ẹ dáwó fún wọn.
Ẹni jàmá ẹ dáwó fún wọn.
Rahmatullahi
Allahu Akbar.
ta'ala ni.
Wọ́n sì dá.
Àwọn jàmá sì dáa.
Ibẹ̀ ẹni lóòótọ́ ló ń pèpè sí Wahdatul Adiyan o.
Wọ́n á sì tẹ́lẹ̀ yìí pèpè pé kájọ́ kan la ká ṣe yìí àkótọ́ ni o. Láti lọ bá pé a fẹ́ kọ́ ṣọ́ọ̀ṣì tó tún wá ní káwọn jàmá dáa pé ẹ lọ fi kọ́.
La ilaha
Èyí tí bàbá náà ní lọ́wọ́,
Ohun tí bàbá náà ní lọ́wọ́, wọ́n tún fi kún un fún wọn.
wọ́n fún wọn.
Allahu akbar. Ǹjẹ́ náà lọ́hùn.
Níjọ́ náà lọ́hùn.
Níjọ́ náà lọ́hùn.
La ilaha illallah.
So báwo ni kíní kan àwọn kiri yóò wọ́n wá, bàbá ní àbẹ́ni la yanhakumullahu anil ladhina lam yuqatilukum fid din wa lam yanhakum wa lam yukhrijukum min an tabarru ilayhim.
ولم يخرجوكم من دياركم أن تبروهم وتقسطوا إليهم إن الله يحب المقسطين.
An tabarruhum wa tuqsitu ilayhim.
Ọ̀nà àbáká ní Kùránì ló wà.
Nínú Quran ló wà. Nígbà tí ṣe ogun mí sí wípé kò sí kiri yóò kan ò lè jẹ president ní Nàìjíríà yìí. Bàbá ní ẹ má dá lóhùn, kótókótó ló ń wí.
Ẹ má dá gómi lóhùn. Kótókòtó ló wí.
Ọ̀dà kí ni kiri mùsùlùmí tó ń jẹ́,
Mùsùlùmí tó jẹ́,
mélòó ni wọ́n ṣe fún Islam?
mélòó ni wọ́n ṣe fún Islam?
La ilaha illallah.
Bàbá wá sí wọn ẹ bá fi dúró. Nígbàtí bàbá papòdà,
Nígbà tí bàbá ṣe Ádámù wá papòdà,
àìmọye Christian
àìmọye Christian
ló wá.
ló wá.
Àfi ìjọ ń gbégbé ìgbépọ̀ àlàáfíà.
Láti jọ ń gbègbè pa àlàáfíà.
Bina'an ala dhalik,
Lórí bẹ́ẹ̀
làwa náà wà.
Làwa náà wá wà bí bàbá ti ń ṣe nígbà tó wà láyé, nígbà bàbá papòdà, lórí bẹ́ẹ̀ làwa náà wà.
Ìgbégbé àlàáfíà.
Ìgbégbé àlàáfíà.
Òun la wà fún.
Òun la wà fún.
Lẹ́lẹ́sìn wà fún.
Lẹ́lẹ́sìn wà fún.
Báwọn ẹlẹ́sìn bá ṣe tí ó dá,
Táwọn ẹlẹ́sìn bá ṣe tí ò dáa, Ká wí fún wọn pé ìtẹ̀ṣe yóò dáa.
kàwí. Ká fi ṣe wáàsí.
Ká fi ṣe wáàsí.
Àti àfáà church.
Àtàfáà ṣọ́ọ̀ṣì.
Àtàwà mùsùlùmí.
Àtàwa mùsùlùmí.
Àfáànú wa.
Àfáànú wa.
Kò sí yàtọ̀.
Kò sí yàtọ̀.
Ká ṣe wáàsí fúnra wa.
Ká ṣe wáàsí fúnra wa.
Inú àwẹ̀ yìí.
Nínú àwẹ̀ yìí.
Àti wá ṣe.
Àti wá ṣe.
Àfi pé ulama ya ulama ad-dini ya milahal balad. Àwa là ń níyọ ayé.
Àwọn àfáà ní iyọ̀ ayé.
Tí iyọ̀ bá ti bàjẹ́, ta ló tún kù tí ó tún yọ̀ ṣe?
Tí iyọ̀ bá ti bàjẹ́, ta ló kù tí ó tún yọ̀ ṣe? Tí nǹkan bá bàjẹ́, iyọ̀ la fi tún ṣe. Tí iyọ̀ bá bàjẹ́, ta ni ó tún yọ̀ ṣe tí la fẹ́ fi tún ṣe?
Nínú àwẹ̀ yìí náà ni o.
Nínú àwẹ̀ yìí náà ni.
Bẹ́ẹ̀ni bàbá, bẹ́ẹ̀ni sà.
Àwọn mi wá lè dìde pé ẹ lọ gbọ́ nǹkan tó ń wí.
Àwọn bí lè dìde bẹ́ẹ̀ lọ́gbọ́n kan tó ń wí.
Nígbà tí mi ò mọ̀ èèyàn tẹ́lẹ̀.
Nígbà tí bàbá ò mọ̀ èèyàn tẹ́lẹ̀.
Tó dìde tó mú lóhun ń bọ̀ wá.
Tó dìde tó lóhun ń bọ̀ wá.
Olóṣèlú sì ni.
Olóṣèlú sì ni.
Kì í ṣe lẹ́sìn wa.
Kì í ṣe lẹ́sìn wa.
Kí wá ní pé no, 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 àwọ̀ kọ́ má wá bí o.
Káwá lè pé má wá bí o.
Irú èwo, irú nǹkan wo mò ń pèpèlé?
Irú ìpèpè wo nìyẹn?
Àmì ti ṣẹlẹ̀.
Bàbá dáa rẹ̀ jáde ta kẹ́kọ̀ọ́ lára wọn, wọ́n yìí ṣe bẹ́ẹ̀.
Bàbá sí Ádámù wọn kì í ṣe bẹ́ẹ̀.
Kó máa bọ̀.
Kó máa bọ̀.
Ṣó lóun fẹ́ wá rí mi, òun fẹ́ wá kí mi ni?
Ṣó lóun fẹ́ wá kí wọn?
Yóò dé bí àgbọn tó fẹ́ wí.
Yóò dé bí àgbọn tó fẹ́ wí.
Ó sì dé.
Ó dé.
Nígbà tọ́lọ́run ó ṣe é, kì í ṣe inú tẹ̀fsírì ló bá wa.
Nígbà tọ́lọ́run ó ṣe é, kì í ṣe bá ṣe tẹ̀fsírì lọ́wọ́ ló dé.
Bó bá ṣe ẹ̀já sí pé tẹ̀fsírì ni, a sọ fún yín pé kó ní sùúrù, à ń bọ̀.
Tó bá ṣe kó bá wa níbi tá a ti ṣe tẹ̀fsírì ló bá dé ní àní ṣe sùúrù, à ń bọ̀.
A ti parí tẹ̀fsírì.
A ti parí tẹ̀fsírì.
Ló wá wá.
Ló wá wá.
Tó ó dé, kí ni ó bá wá o?
Kí ló bá wá?
Ẹni tó wó Amẹ́ríkà ò jọ mí lójú.
Bàbá tí ó jẹ́ pé bàbá tó jẹ́ pé owó Amẹ́ríkà ò jọ wọ́n lójú.
Dọ́là tó bá wùn kó ní, yóò máa tẹ̀lé t'Amẹ́ríkà lẹ́yìn.
Dọ́là tó bá wùn kó ní, Yóò máa tẹ̀lé t'Amẹ́ríkà lẹ́yìn ni.
Mi ò gba dọ́là Amẹ́ríkà.
Bàbá wa ò gba dọ́là Amẹ́ríkà.
Mi ò sì ní bàtàn pẹ̀lẹ́ nìkan.
Bàbá ò sì ní bàtàn pẹ̀lú ẹnìkan.
Níbẹ̀.
Níbẹ̀.
Tí màá wá gba owó.
Tí bàbá máa wá gba owó.
Mo ní kó máa bọ̀. Ó dé. Ah, kí ló bá wá? Ó ní humanitarian. Ah.
That's right.
Tó bá já sí pé humanitarian ni, àwa náà humanitarian là ń ṣe.
Tó bá pé humanitarian ló bá wá, táwa náà ṣe nìyẹn.
Gbogbo ọ̀rọ̀ tó sọ nígbà tó jókòó tì mí, ó wà ní recorded.
Gbogbo ọ̀rọ̀ tó sọ pátá, gbogbo ẹ̀ ló wà recorded.
Ọ̀rọ̀ tí mo sọ, ó wà recorded.
Ọ̀rọ̀ tí bàbá sọ, ó wà recorded.
Nígbà tí mo máa rí, ó wá ó káàkiri inú ọgbà.
Ó tún wá káàkiri gbogbo inú ọgbà.
Fọ́tò inú ọgbà tó ń káàkiri yẹn làwọn kan gbé.
Fọ́tò inú ọgbà tó ń káàkiri yẹn làwọn kan gbé.
Yàwó pé à ní ṣe nǹkan Markaz ń bí kan máa
Ó máa hàn sáyé.
ẹ̀ẹ́ kan máa sọ̀rọ̀.
A ní ṣe nǹkan bí ká má sọ̀rọ̀.
Gbogbo nǹkan ni wọ́n máa wé sí ọ̀rọ̀ fún. Wíwá wọn náà wọ́n tún wé sí fún yìí náà.
Ìyẹn náà wá fún lé náà wá ń wé sí fún.
Ìyẹn náà wá wẹ́ẹ̀sì.
Wọ́n ní pé àà Òbí ti lọ Markaz, ó lọ tẹ̀fsíìrì o.
Òbí ti lọ sí Markaz, ó lọ tẹ̀síìrì o.
Ẹ́
Bẹ́ẹ̀ ni bàbá, bẹ́ẹ̀ ni sà.
So ṣó wá wá tẹ̀fsíìrì ni?
Tó wá tẹ̀síìrì ni.
Gbogbo ẹni tó ti wá bí jọ́tà rẹ̀ ti bẹ̀rẹ̀, ẹrẹ́ nìkan tó ń jóbi.
Ṣé bàbá ti bẹ̀rẹ̀ tẹ̀síìrì ẹ̀rí kan tó jẹ́ Peter Obi tó jókòó bí?
Wọ́n ní Peter Obi wá Markaz, wá tẹ̀fsíìrì, ó wá gbọ́ tẹ̀fsíìrì. Problem ẹnikẹ́ni ni.
Pọ́blẹ́mù ẹni wàhálà tí ẹni máa ń bẹ̀ kiri.
Nígbà tí mo mọ̀ pé nǹkan tó bá wá kìí ṣe tẹ̀fsíìrì, ó yàtọ̀ gidigbe.
Ó yàtọ̀ gédégédé.
Ó yàtọ̀ gedegbe.
CP lásán.
Òun náà sì ń wí pé
Òun náà tún wí pé
òun mọ̀ ìpásíkò election kò lélẹ̀.
òun mọ̀ pé àsìkò election kan leléyìí.
So òun wá familiarity ló ń bá wá.
Familiarity lòun bá wá.
Ẹnìkan lè tọwọ́ bọ̀ mi lápò kó mú voters card tẹ̀ka síbí, kó wá mú
Tẹ fọwọ́ yín.
kàbí, kó wá tẹ̀ ń tipa
Láíláí. Ọlọ́run ti jẹ́.
síbi tí mi ò tẹ̀ka sí. Kódà lọ́dún àkọ́kọ́ 1998 tọ́básanjọ́ jáde, èmi mo lọ ṣàdúà fún.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, àjọ báyìí lọ.
Èmi mo lọ ṣàdúà fún.
1998 Ọbásanjọ́ jáde, bàbá làwọn làwọn lọ ṣàdúrà fún un.
Àdúà tí wọ́n fẹ́ tó fẹ́ fi launch.
Àdúrà tó fẹ́ fi lunch.
Bí rẹ̀. Bẹ́ẹ̀ni.
Èmi mo lọ ṣàdúà.
Bàbá ló lọ ṣàdúrà fún un.
Ìjọ náà mo wípé Yorùbá ni,
Bàbá làwọn wo jẹ́ náà pé Yorùbá ni,
ẹ̀sìn
Ní ọ̀pápọ̀.
ìyẹn ò papọ̀.
Ẹ̀sìn ní ọ̀pápọ̀.
ẹ̀sìn ò papọ̀, àmọ́ Yorùbá ni.
A sì lérò wípé
Alérò jẹ́ náà lọ́hùn-ún wípé
Wípé
dáadáa ni ó ṣe.
dáadáa ni ó ṣe tó bá débẹ̀.
Èrò nìyẹn o.
Èrò nìyẹn.
Nígbà tó dìbò àkọ́kọ́ yẹn tó wọlé,
Tó wọlé lákọ̀ọ́kọ́,
mo ti bẹ̀rẹ̀ sí rí fura pé wọ́n dàbẹ̀ ní pé kò gbà. Nígbà tó di 2003 tí Buhari jáde,
nígbà tó di 2003 tí Buhari jáde,
mo rò pé eléyìí jọ ti wà.
eléyìí jọ ti wà.
Ìgbà tí ń débi tí ma tẹ̀ka,
Gbàtà bàbá débi tán máa ti tẹ̀ka,
mo tẹ̀ka sí ti Buhari,
bàbá làwọn tẹ̀ka sí ti Buhari,
mo yọwọ́ kúrò.
àwọn yòówó kò.
Ìgbà tí wọ́n APC, ó kù gọ́fúnà l'Ékòó, mo dìbò fún Bọ́lá Tinubu. AD níjọ́ náà. Ó kúrò bẹ́ẹ̀ 207
Ẹ̀tì
tí Tinubu wọ́n gbé Rìbádù kalẹ̀. Rìbádù, ọ̀ èmi ò mọ̀ Rìbádù. Ẹ́
Akramakumullah.
Yar'Adua ló ń dìbò, mi ò dìbò fún. Buhari tún jáde, mo dìbò fún. Ìgbà tó yá wọ́n ń ṣe yẹn, ìjọ́ tí Buhari wá wá, ó wá síbí,
Jọ́sí Buhari wá wá sí Mọ́ríkàsì bí.
Àwọn kan ní àwọn làwọn gbé wá. Wọ́n ní
Àwọn kan láwọn làwọn gbé wá.
ìwọ ò tí jáde lè kí ó táwà tí ń lọ ṣàdúà fún wọn.
Ìwọ ò tí ìjáde lé kí ó tí àwọn bàbá wọn ní lọ ṣàdúrà fún wọn.
Ṣé wọ́n ló wá júwe mi fún Buhari?
Ìwọ lọ máa wá júwe bàbá fún Buhari.
1980, 83, 84.
1984, 83, 84.
83, 84.
Ilé ìdí àgbọn àti Buhari
Ilé ìdí àgbọn àti Buhari.
Láì.
la máa ń lọ ṣàdúà, la máa ń lọ kí, la máa ń lọ ṣe tẹ̀fsíìrì.
Làwọn bàbá wa máa lọ ṣàdúrà. Láwọn máa ti ṣe tẹ̀sí.
Bẹ́ẹ̀ni.
Allahu Akbar.
So àwọn nǹkan tó kọjá nìyẹn.
Àwọn kan tó kọjá nìyẹn.
So eléyìí ó fi tọ́ka kékeré òbí débí o.
Òbí débí o.
Máa wulẹ̀ wípé kíní kò tó bá fẹ́ gbọ́ gbogbo kíní ẹ̀, á fi sórí
Social media.
kíní wọ́n náà gbọ́.
Ní òkèké. Ṣe nǹkan
Àwẹ̀ ṣe nǹkan láti ẹ̀hẹ́ olóṣèlú.
lọ́lọ́ṣèlú tí ó dé tí ó dé.
À ń ṣe olóṣèlú. Ifá tó wá sí bí díẹ̀ lẹ ti gbọ́ yẹn, tó bá tún fẹ́ tún gbọ́, wọ́n gbé sórí social media, wàá gbọ́ tó bá wá àti tí bàbá wa sọ.
So bó ṣe rí nìyẹn.
Bó ti ṣe rí nìyẹn.
Ìwádìí
Kò lè wá sí tẹ̀sí.
Kò lè wá sí tẹ̀fsíìrì.
Kò wá tẹ̀sí.
Àwọn nǹkan tí mo fẹ́ clarify nìyẹn.
Àwọn kan tí bàbá wa fẹ́ clarify nìyẹn.